Àwọn 41 náà pa lẹ́yìn mi. Mo lọ SARS lẹ́ẹ̀mẹ́fà. Àkọ́kọ́ bẹ̀rẹ̀ l'Ékòó, àbá Èkó jẹ́, àbá Èkó jẹ́ gan-an, afọ́ ṣọ́ọ̀ṣì lóríṣiríṣi l'Ékòó. Wọ́n sábà mú mi ní scene of crime. Ṣẹ́ni tí bá ti lè wọlé sí ṣọ́ọ̀ṣì báyìí sá, èmi àtàṣán bìtà àti gbòmí ni. Bá ti jẹ́ pé ìránṣẹ́ Ọlọ́run tó wà níbí báyìí, pásítọ̀ ọbẹ̀ tó bá ti jẹ́ ìránṣẹ́ ẹ̀ lóòótọ́ tí ò ní ṣùgbọ́n, mo ní jẹ́ kán mú mi. Bẹ́ẹ̀ tí kì bá ti ṣe ìránṣẹ́ Ọlọ́run lóòótọ́ tó ní kọ́mátò náà jẹ́ lẹ́ṣẹ̀, jẹ́ kí n jẹ lọ. Ẹ sà, mo ti jẹ, mo ti ṣe everything sà. Ǹjẹ́ believe pé mo dẹ̀ sùn lọ lórí altar sà?
Yorùbá ni mí TV. Ẹ subscribe kẹ́ ẹ tan notification yín lẹ̀. Ìjẹ́ yìí tiẹ̀ ti gbọ́ nípa arákùnrin kan tí ó jẹ́ wípé pásítọ̀ ni, àmọ́ adigunjalè ni pẹ̀lú? Ohun tí ẹ fẹ́ wò yìí jẹ́ ohun tí yóò kọ́ yín ní ẹ̀kọ́ tó pọ̀ rẹpẹtẹ. Ẹ ó mú ọgbọ́n, ẹ ó mú ìmọ̀, ẹ ó mú ìrírí ayé, ẹ ó sì mú òye nínú ẹ̀ pẹ̀lú. Yorùbá ni mí TV, Adésínà Òkìkíọlá lórúkọ tèmi. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ọmọkùnrin kan wà tí gbogbo ayé ń sọ̀rọ̀ ẹ̀ lọ́tún lọ́sì. Bẹ́ẹ̀ bá worí Facebook, tẹ worí Instagram, tẹ worí Twitter, kódà tẹ bá worí gbogbo àwọn ojú òpó ayélujára káàkiri, Adémọ́lá Amúsàn, eléyìí tí àwọn èèyàn mọ̀ sí ìránṣẹ́ Ọlọ́run tó ní ilé ìjọsìn Àgbàlá Gabriel Apostolic Church, eléyìí tí ó jẹ́ pé òun àti ọmọkùnrin kan tó ràn lọ́wọ́ lásìkò kan tí wọ́n pè ní Muideen ní ọjọ́ nífàǹfà, mo fẹ́ gbòmìnira, ń fún ọ lómìnira, ń fún ọ, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lóòótọ́ mo ti pinnu pé ní sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, àmọ́ ó sì ń bẹ̀, ó ní wọn ò pin dáa, ṣebí wọn náà ò dúró tiẹ̀ ńgbà tí wọ́n ń pin. Ṣẹ̀wárì èyí tá a fẹ́ ṣe yìí, a ṣe é láti fi mú ránṣẹ́ Ọlọ́run Àgbàlá Gabriel wálẹ̀, a sì ṣe náà pẹ̀lú láti fi yìn ín, torí gbogbo ìyìn àtọ́lá tọlọ́run ọba ni. Àmọ́ arákùnrin kan ń bẹ pẹ̀lú mi lónìí, eléyìí tí wọ́n fa gbùrù tí gbùrù padà fagbó tọ̀rọ̀ fi padà kàn án lára àwọn tí wọ́n súnmọ́ Àgbàlá Gabriel dáadáa. Kódà ìránṣẹ́ Ọlọ́run ni ẹni yìí nílé ìjọsìn Àgbàlá Gabriel ẹ̀ka wọn tí ń bẹ nípínlẹ̀ Èkó. Àmọ́ ìjẹ́ yìí mọ̀ wípé adigunjalè ni ó kọ́kọ́ jẹ́ kó tó di oníwàásù ìránṣẹ́ Ọlọ́run? Kódà nígbà tí ń jalè lọ nínú ayé, páìtọ̀ páìtọ̀ ni wọ́n mọ̀ pé nínú ẹgbẹ́ adigunjalè rẹ̀. Ẹ jẹ́ á gbọ́ làbárè, ẹ jẹ́ á gbọ́ àti máa ṣe bọ̀, ẹ jẹ́ á gbọ́ gbogbo bí iṣu ṣe pa àti bí ọ̀bẹ ti kún náà pẹ̀lú. Ká kẹ́kọ̀ọ́, ká kọ́gbọ́n lónìí. Bàbá, mo kí yín o, ẹ kú dédé àsìkò yìí.
Ẹ ṣé sà.
Ha, a mọ̀ rí yín.
Ẹ sà.
Mo fẹ́ ká bẹ̀rẹ̀ láti ibi tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ ìgbésí ayé yín. Ẹ lọ ẹ̀wọ̀n ní ẹ̀ẹ̀mejìlá ọ̀tọ̀ọ̀tọ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n ń fi yín lẹ̀, ẹ̀ ń padà, wọ́n ń fi yín lẹ̀, ẹ̀ ń padà fódìdí ẹ̀ẹ̀mejìlá ọ̀tọ̀ọ̀tọ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Kí lẹ ṣe? Kí ló sún yín débẹ̀?
Ní ìgbà tí mo wà ní kékeré bí ọmọ ọdún 7.
Ẹ gbóhùn sókè.
Nígbà tí mo wà ní kékeré bí ọmọ ọdún 7, àsọtẹ́lẹ̀ ń jáde láwọn oríṣiríṣi ìránṣẹ́ Ọlọ́run, torí a bí mi sí ìdílé Kristẹni, pé màá di ìránṣẹ́ Ọlọ́run ìlú mọ̀ọ́ká. So that same 7 years yẹn náà ni mo bẹ̀rẹ̀ sí ní jalè. Ìyá mi ló kọlà sí mi lọ́wọ́ pé mo jí owó wọn gbà yẹn, wọ́n á fi bíléèdì kọ́, wọ́n á kó ata sí. So láti gbà yẹn, mo ṣàbẹ̀rẹ̀ sí ní jí nǹkan kéékèèké, jí owó bàbá. So ìgbà tí mo máa fi wá dàgbà, tí mo pé bí ọmọ ọdún 15, bàbá mi wá withdraw mi kúrò ní school tí mo ń lọ tẹ́lẹ̀ ní ìlú Ìkàrẹ́. Ó wá gbé mi lọ sí Èkó ní 1985, because I was born in 1969. So wọ́n wá gbé mi lọ, wọ́n wá gbé mi ti alàgbà gan, mi fẹ́ porúkọ ilé ìjọsìn torí alàgbà ìjọ kan. So alàgbà yẹn ló náwó school mi jẹ. So mi wá lè continue mọ́, bí ẹ̀mẹ́ta náà fún lówó tó ná. So àti bẹ́ẹ̀ mo wá lọ kọ́ wọ́n ṣe ń drive ní driving school. So bí mo ṣe mọ̀, wọ́n ní mo kéré, wọn ò gbà mí síṣẹ́ yẹn ńgbà yẹn. Wọ́n á lọ fi license mi máa ta ice cream.
Ọmọ ọdún mélòó ni yín nígbà yẹn?
Ìgbà yẹn mo ti pé bí 16 years. So mo wá fi ń ta ice cream kiri. So ìgbà tó ṣàyà ṣá níbi ice cream yẹn, tó ní mo máa ń gbá table, mo like tẹ́tẹ́ láti kékeré, ká máa ta dice ní school tá a bá jáde break. So mo máa ń ṣe. So ìgbà tó ṣàyà tí mo wá fi kíní kẹ̀kẹ́ wọn yẹn, à ń pè ní trailer ńgbà yẹn, ó gùn gan. So mo wá fi lọ ta tẹ́tẹ́ ní Ìtàlẹ́wà. So Mo wá fi kẹ̀kẹ́ wọn lẹ̀, mo sá lọ sékòó. Ẹni tí mo máa lọ bá pàdé lẹ́kọ̀ọ́, pickpocket ló máa ń ṣe. Ó máa ní kí n máa block ọ̀nà fún un kó máa yọ owó, máa máa rẹ́rìn. So mo kàn fílẹ̀ ni. So gbà tó yá, mo padà wá sí Ìkòròdú. Bí mo ṣe lọ fọ́ ṣọ́ọ̀bù kan nìyẹn ní Lagos Road.
Ọdún wo rèé?
Ní 1987. So mo lọ fọ́ ṣọ́ọ̀bù yẹn ní 1987 yẹn. So early 87 stroke 86 stroke 87 ṣá ni mo lọ fọ́ ṣọ́ọ̀bù yẹn. So bí mo ṣe fọ́ ṣọ́ọ̀bù yẹn, mo wá kó pamọ́ síbi kan kí n lọ wá mọ́tò tí màá fi kó lọ sí Mile 12, torí bẹ́ẹ̀ la máa ń ta ọjà sí ńgbà yẹn.
Ọjà tẹ́ ẹ bá
jí, bẹ́ẹ̀ la máa ń ta ní báyà dáadáa, àwọn àbókí. So mo wá wà ibẹ̀ làwọn ọlọ́dẹ ti mú mi ní nǹkan bíi aago 4. Wọ́n ní kí ni mò ń wá, wọn tọ́tọ́ ìsinmi lójú. So wọ́n ṣáà nà mí, wọ́n ṣe èmi dẹ̀ ní tó bá ń nà mí kò kí máa ń fi bẹ́ẹ̀ dùn mí. Reason ni wípé bàbá mi ti nà mí jù, ara mi ti wá yí pè mí. So wọ́n nà mí gan, mi ṣáà sòótọ́ fún wọn. Àwọn onílé iṣẹ́ wọ́n ti fẹ́ kọ́ fi mí lẹ̀. So gbà tó ṣe àtọ́sí, wọ́n wá rí ẹmọ tí wọ́n bá gun sílì tó lọ fọ gbogbo ìdọ̀tí lára aṣọ mi. Ah, wọ́n nílé lọ fọ́bì kan ní iṣẹ́. Wọ́n ṣàdúró tì mí. Wọ́n ti wá pé bíi méje, wọ́n ti fọ́n fèrè. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní wá everywhere. Wọ́n ṣe lọ rí ẹrù yẹn bí tí mo bò sí nìyẹn. Wọ́n wá rí àwọn ṣọ́ọ̀bù tí mo fọ́, ṣọ́ọ̀bù méjì ni mo fọ́ papọ̀. So
Ẹ dúró, mo fẹ́ béèrè béèrè ń bí ẹ má gbàgbé bí ẹ dé o. Ẹ fọ́ ṣọ́ọ̀bù méjì ní Ìkòròdú.
Bẹ́ẹ̀ ni.
Bó o lẹ ṣe ń fọ́ ṣọ́ọ̀bù, tán bá lè yàn fọ́ ṣọ́ọ̀bù, bó o lẹ ṣe ń fọ́ táwọn ará àdúgbò tí ń gbé agbègbè ṣọ́ọ̀bù yìí fi gbọ́ pé ẹnìkan ń fọ́ nǹkan kan láàrin òru?
Bí mo ṣe máa ń fọ́ ṣọ́ọ̀bù ni wípé màá fọ́ sílì wọlé ńgbà míì. Ìgbà míì dẹ̀ ni màá fi kíní ni mo máa ń lò nígbà yẹn. Ẹ mọ spinches tí wọ́n fi ń yọ ìṣó, òun ni mò ń lò, ẹlẹ́nu bí kíní yẹn, òun ni màá fi já kọ́kọ́rọ́ yẹn tó bá jẹ́ padlock, àgádágodo. So nígbà yẹn, so wọ́n ṣáà mú mi, wọ́n á gbé mi lọ sí Ìkòròdú. Station méjì ló wà ní Ìkòròdú gangan gangan, apart from àwọn kíní ìkan wà ní gbogbo, ìkan wà ní roundabout tá a bá ń lọ sọ́nà Ṣàgámù. Wọ́n á gbé mi lọ bẹ̀. From there, wọ́n gbé mi lọ sí court. So court yẹn wá fún mi lẹ́wọ̀n oṣù 3. So bí wọ́n ṣàṣe wá fún mi ní 3 months imprisonment nìyẹn. Ẹnì kan wá kàn sọ fún mi.
Wọ́n gbé yín lọ sí court?
Bẹ́ẹ̀, wọ́n gbé mi lọ kóòtù. Wọ́n gbé mi lọ sí kíní Customary.
Customary.
So wọ́n á fún mi ní 3 months. Ah, mo wá bẹ̀rẹ̀ sí ní sunkún. Ṣe mọ̀, first time in history mi ìdẹ́wọ̀n rí. Ah, mo ní wọ́n lọ́hùn èmi ló máa kọ́ ṣẹ̀wọ̀n nídìílé mi. Ah ah, mo ṣáà, wọ́n á gbé mi lọ bẹ́ẹ̀, wọ́n á gbé mi lọ sí station padà. Àwọn kí lórúkọ ẹ̀, wọ́n ti reject mi ní court, torí gbà yẹn kò tí ì sí kí wọ́dà máa lò bọ́n, ọlọ́pàá ló máa ń tẹ̀lé wọn. So wọ́n wá reject mi, wọ́n ní mo kéré. Wọ́n fẹ́ gbé mi lọ sí Kirikiri ńgbà yẹn. Àwọn ọlọ́pàá yẹn ní rọ́ṣẹ̀. Ọ̀gá yẹn, ọlọ́pàá tí tó wà ní charge case mi, ó bribe wọn ṣe, wọ́n ní rọ́, wọ́n ní mo kéré. Wọ́n ṣàwá gbé mi lọ sí Abẹ́òkúta. Ibi tó ń gbé mi lọ lábẹ́òkúta, wọ́n pè ní Buster. Wọ́n wá gbé mi lọ bẹ̀. So mo lo 3 months yẹn bẹ̀ tán, ó wá ku ẹmọ̀ tẹ́ bá tí wọ́n bá kọ́kọ́ dé prison sà, wọ́n máa gba irú aṣọ tó bá wọ̀ débẹ̀, wọ́n á fún láṣọ tí wọ́n ń bẹ̀. So aṣọ yẹn kankan yẹn lè máa wọ̀. So ìgbà tí mo wá fẹ́ lọ pé kí n discharge, tó kù ọjọ́ kan kéèyàn discharge, èèyàn máa lọ gba aṣọ tó wà ń bẹ̀, wàá fẹ́ fọ̀, wọn ò fún mi, wọ́n náà sì fẹ́ rí mi ní court. So àwọn tèmi bá ní ibẹ̀, wọ́n ní àwọn á fi mí ṣe ẹ̀yẹ, wọ́n ní Kàkúrì, wọ́n lẹ́wọ̀n ńlá ni mo fẹ́ lọ ṣe.
Lẹ́yìn tẹ́ ti ṣọdún oṣù 3 pé.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní ibi tó ń gbé mi lọ yẹn, wọ́n ní Yaba ni, wọ́n náà ọdún 3 náà máa fún mi. Mo ní láéláé. Ṣé mo tí wọ́n bá kọ́kọ́ débẹ̀ sà, wọ́n á ní kéèyàn kó kọ address, kó kọ kíní ẹ̀. Èmi ò mọ̀, mo kọ address sí wọn. Àsọmọ tó stubborn tẹ́lẹ̀ nílé tí bàbá máa ń ṣe. So bàbá mi ti wá connect mọ́ wọn, ó ti wá ní link pẹ̀lú prosecutor. Wọ́n ṣe kọ́ nìyẹn, wọ́n ló níbi kan tó máa ń gbé ọmọ aláìgbọràn lọ ní Kaduna, wọ́n ní máa lọ kọ́ṣẹ́. So that was.
Bàbá yín ló sọ pé kí wọ́n gbé yín lọ síbẹ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Torí pé ẹ yọ ọmọ aláìgbọràn?
Bẹ́ẹ̀ ni sà, pé màá lọ kọ́ṣẹ́. So gbà tó ń gbé mi lọ bẹ̀, mo ṣáà wà ní, mo wà ní ibi bẹ̀ yẹn kí ṣáà kọ́ tiẹ̀, wọ́n á padà gbé mi lọ sí Kakuri. So gbà tí màá fi dé Kakuri, mo wá rí i pé it's a different place entirely. Ṣe rí bẹ́ẹ̀ yẹn, wọ́n fence ẹ̀, bábu àyà náà fi gba yíká gbà yẹn. So gbà tí mo máa fi dé ibẹ̀, tí mo máa fi dé bẹ̀, ẹ mọ̀, mo wá rí wípé life tó tún wà bẹ́ẹ̀ yẹn, life yẹn tún yàtọ̀. Ah, wọn àwọn kó Ọlọ́run ṣé bí ni màá fi ṣe 3 years. Wọ́n ṣà ń tì wá mọ́ single cell náà kọ́ kó wa lọ. Single cell yẹn ní new arrival, bí reception. Ẹ̀hẹ́, ibẹ̀ náà máa tì wá mọ́ fún bí some days tó máa ṣe kinní fún wa, proper kinní admission.
So wọ́n wá kó gbogbo nǹkan wa, wọ́n dẹ̀ ra aṣọ fún wa ńgbà yẹn sà. Wọ́n á ra aṣọ bẹ́ẹ̀ nípa lọ boarding house ni. So wọ́n wá kó wa lọ. So ìgbà tí mo ṣáà wà ń bẹ́ẹ̀, mo máa fi lo oṣù 6, bíi close to one year. Mo ti wá lẹ́nu bẹ́ẹ̀, mo ti wá ní ground díẹ̀díẹ̀. So ìgbà tó máa fún, mo máa fi pé bí ọdún kan, mo ti wá ń jáde lọ ta. Àyà máa ń jáde lọ ta sàbíyàn lẹ́wọ̀n. Àwọn wọ́dà máa rán wa lọ ta, àwọn tó ń lọ sí ilé ọ̀gá tó ń lọ gbẹ. So àti wá lọ, àti wá ní gàǹgà, àti wá lọ ń jalè. So wọ́n wá kó wa jáde, wọ́n lọ ṣe admission fún wa. So ìgbà tó ń dá ṣe admission fún wa, àṣà bẹ̀rẹ̀. So but a máa ń lọ síta, a máa ń lọ tó yẹ pé wọ́n máa, a máa ń settle wọ́dà tá a máa jáde. So wọ́n á claim wa tó bá ti ṣí wa láàárọ̀, ó tún di 9 ká tó wọlé, 9 lálẹ́. So a máa tún wá gbàbẹ̀ lọ rob níta àwọn ìyá kan.
Ẹ dúró, ẹ dúró. Tí wọ́n bá ti ìgbà tán kó yín dé ibi tí Yábà yẹn,
Bẹ́ẹ̀ni.
wọ́n ṣe admission fún yín.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n tó bá ti tì yín mọ́lé báyẹn, ó da aago 9 alẹ́ kan tó tún ṣí yín lẹ̀.
No, ṣe rí, tá bá ti ṣí wa láàárọ̀, kì í ṣe gbogbo àná máa ṣí wa, tá ti lẹ́nu, tá ti jẹ́ officer, tá ti jẹ́ prefect. So torí mo later jẹ́ house captain níbẹ̀, tí mo ń control yàrá mẹ́ta, Rima house. House mẹ́fà la ní: Rima, Ṣáláwá, Gongola, Benue, Kaduna. Ẹ àní gbogbo ẹ̀ ń bẹ́ẹ̀.
Nínú ibẹ̀ yẹn náà?
Bẹ́ẹ̀ ni, ilẹ̀ Haúsá ló wà ní Kaduna. So èmi jẹ́ captain Rima ló máa ń pè mí, mo ti wá popular gan. So along the line, so ìgbà tí mo wá, a máa jáde, a máa lọ máa ẹmọ ẹni tó ti jọ́mọ líle ń ta tẹ́lẹ̀, tó yẹ kí mo tún wá débẹ̀. So inú mi wá dùn pé ó tiẹ̀ dá bẹ́ẹ̀. So a máa lọ rob àwọn ìyá lọ́jà tó ń lọ ọjà. Then a tún ní link pẹ̀lú àwọn ẹlẹ́wọ̀n, torí bẹ́ẹ̀ dam kan, omi kan ló là wá pẹ̀lú main prison, Kaduna prison gangan. So we have connection with them. So àwọn yẹn já àwọn tó jẹ́ pé yes, tó ń ti ẹ mọ̀ àwọn armed robber, armed robbers tó jẹ́ pé they are about to check out, they are about to discharge, so they will allow them to go out.
Àwọn gíran. Ok, bóyá ọjọ́ wọn ti kó oṣù kan.
Bẹ́ẹ̀ ló ti kú díẹ̀.
Kankan.
Ẹ bí a year tí wọ́n máa ń serve 14 sir, tó bá ti ní bí a year to go two, wọ́n máa allow ẹ̀. Even tí wọ́n bá lọ prison with small jail time like 2-3 years, tó bá ti lọ bí 6 months to one year, ó ti due láti máa lọ síta. Bẹ́ẹ̀ ni sir, pẹ̀lú warder. So ṣe mọ̀, mo wá bẹ̀rẹ̀ sí ní kó àwọn nǹkan yẹn, gbogbo bọ́n ṣe ń yìnbọn tó lọ́ máa ń get ìbọn ní mobile barracks. So ibẹ̀ mo ti rí pé èèyàn wà nú ẹ̀wọ̀n tó lọ ń ṣiṣẹ́ ń ta. Irú àwọn ìyá yẹn ń sìn gbà mí, wọ́n máa wá sínú ọgbà, and lock up wọn gbà is about 2,000 plus. Then ìyá yẹn á wá wá, wọ́n wá ṣe identification parade. So for that woman to come, àwọn ìyá dájẹ́ pa àti lọ rob bóyá lálẹ́ nìkan bíi 7 làárọ̀ ọ̀gbẹ́ nígbà tó ń bọ̀ látọjà, owó tó pa. So ẹ mọ̀, she won't be able to identify who he is, kò ní fẹ́ point ẹni. So wọ́n sábà ń dictate wa. So mo ṣáà kọ́ bọ́n ṣe ń operate ìbọn. Mo ṣe wà, kò sí ìbọn tí mi lè operate.
Ẹ̀dùn nínú ibẹ̀ yẹn náà lẹ ti kọ́ bọ́n ṣe ń yìnbọn.
Bẹ́ẹ̀ ni sà. So gbà tí mo tún wá data, ṣe mọ̀ nǹkan tí mo ti kọ́ bọ́n ṣe ń ṣe tẹ́lẹ̀, so gbà tí mo tún wá data, mo túbọ̀ wá ní more knowledge. Then we only take our each other address, like bíi pé àpẹẹrẹ ni o, pé bíi pé kéèyàn máa gbé number 3 nsìn Ayéfẹ́lẹ́ Street, Ìbàdàn náà ń sìn. Ṣe mọ̀, tí èèyàn bá wá ṣe tán tó ti jáde, wá wá rántí àdírẹ́sì tó ti kọ́ ẹ, torí a ní ìwé tá a máa ń kọ́ sí tẹ́ pé a máa máa kẹ́ bí ọmọ ni. Ìwé yẹn, a máa chalk ẹ̀ sábẹ́ bẹ́ẹ̀dì wa gidi, tó yẹ pé nǹkan yẹn mọ̀ pé ó ti di kìíní sí. So àgàgà torí reason tá a fi tún ní connection mẹ́rin ni pé there are some people that their case are armed robbers, but due to pé àwọn èèyàn wọn mọ̀yàn, wọ́n wá ṣe kí ni, wọ́n á work wọn lọ síbẹ̀, in which they are not permitted to be there. Ibẹ̀ yẹn just for kí ni charges tí wọ́n fi hook nígbà tó ń gbé mi lọ́bẹ̀, and that's supposed to be the charges that will take everybody there, is beyond parental control.
Àwọn ọmọ aláìgbọràn.
Bẹ́ẹ̀ni sir, that is the charges they read on me. Mo dẹ̀ ní mi ò guilty, wọ́n ní mo ti guilty. It was that same man tó jowó church school mi ló wá represent bàbá. So bí mo ṣá ṣe ìyẹn, tó nǹkan tó wá dùn mí jù láyé sà, tí mo fi sọ pé mi ò ní dáríjì bàbá mi gbà yẹn.
Ṣé bàbá tó náwó yín yẹn àbí bàbá yín gangan?
Bàbá tó bí mi lọ́mọ sà, tí mo ní mi ò ní dáríjì gbà yẹn ni pé mo lo a year plus, ó gbé ẹ̀gbọ́n mi wá bá mi lọ, the same father, the same mother.
Ha, kí lẹ̀gbọ́n yín tún ṣe?
Wọ́n lọ withdraw ẹ̀ ní school, wọ́n gbé wá síbẹ̀. Àmì ò mọ nǹkan tó ṣe fún ọbẹ̀ wọ́n. Nǹkan tó ń later sọ ni wípé ó jí owó wọn. So ẹ mọ̀, ó gbé nǹkan wọn, so wọ́n á gbé wá síbẹ̀. So ìgbà tó ń gbẹ́gbọ́n mi wá síbẹ̀ yẹn, àwọn èèyàn wọn máa ń bú wa, ṣe mọ̀, wọ́n máa ń bú wa pé ọmọ ìyá méjì ẹlẹ́wọ̀n, wọ́n máa rán wa sílé. So inú mi ò wá ń dùn. Wọ́n á rí pé tí n bá ti jáde, máa ṣó bàbá mi.
So ìgbà tí mo jáde ní 1990 ni mo jáde, 1990. So ìgbà tí máa jáde, December 14, mi ní gbàgbé. Ìgbà tí máa jáde, so mo wá lọ sí Ìkàrẹ́, mo lọ bá mọ́, torí mummy mi máa wá ń wò mí bẹ́ẹ̀ nígbà tó ti mọ̀ pé bẹ́ẹ̀ náà gbé mi lọ. Mummy máa wá. So ìgbà tí mo lọ síbẹ̀, mo wá sọ pé mo bá wọn ṣọdún. Ṣé pé mo ní 14, Christmas day jẹ́ 25, mo bá wọn ṣọdún tán. Mo ṣáà wá tún lọ jalè lọ́dọ̀ bàbá mi, mo lọ kó nǹkan ẹ̀, mo lọ. So ó tún wá gbé mi lọ sí Ọ̀wọ̀ prison. So that was the first adult prison tí máa lọ. Bàbá mi ló kọ́kọ́ gbé mi lọ. So mo wá lọ Ọ̀wọ̀ prison. So ìgbà tí mo wá lọ Ọ̀wọ̀ prison yẹn, ẹ mọ̀, mo lò one year plus kó tó di pé wọ́n ṣáà bẹ bàbá mi títí pé kó má rán mi lẹ́wọ̀n, because all this is awaiting trial, sir, pé kó má rán mi lẹ́wọ̀n, àwọn ọmọ ẹ kíní kan ró dáadáa. Ó ṣáà wá fi mí sílẹ̀. Ẹ̀gbọ́n mi náà ń sìn, àwọn náà dàbẹ̀ ni pé wọ́n ti about to discharge. So ìgbà tí wọ́n tún discharge, mo wá lọ ṣe scenario kan. That was my first robbery.
Ṣé lẹ́yìn nìkan àbí gang?
No, àwa mẹ́rin.
Ń bolẹ̀ tí ráwọn tó kù?
Gbà ẹ́ ń sìn, mo ti wá land sí Lagos Island, Àpọ̀gbọ̀n. Then a tún máa ń bẹ̀ tí Peter máa ń tọ́jú irinṣẹ́ wa sí gangan, wọ́n ń pè bẹ̀rẹ̀ ní Martin Street lẹ́kọ̀ọ́. Tẹ́ bá mọ Martin Street yẹn, close to Olúwọlé Mandilas, then that dumping is opposite Radio Nigeria tó wà ń bẹ̀. Ẹ̀hẹ́n. So ibẹ̀ la máa ń dágbà irinṣẹ́ sí. Wọ́n ń pe olórí oko ńgbà yẹn ní Pàgbọ́n, is now late. So wọ́n máa bá a tọ́jú gbogbo irinṣẹ́ wa, so àwa máa gbàgbẹ́ so.
So ọ̀gá lòun ni?
No.
Òun kàn máa ń bá yín tọ́jú irinṣẹ́.
Òun jẹ́ bàbá ìsàlẹ̀, alágbára ni. Bí alágbára gbogbo àwọn area yẹn, ẹlẹ́ṣẹ̀ níṣẹ́ tí wọ́n sábẹ́ àwọn bíi kíní. So ó máa ń gba title lọ́wọ́ wa. Ẹ̀hẹ́n. So That is rábà bíi ń sìn báyìí, ẹ̀yin lẹ ní àdúgbò yìí, ẹ wá fáwọn èèyàn bẹ́ẹ̀ pé ẹ máa tọ́jú, ẹ máa ta nǹkan bíbá ẹ̀, so owó lẹ̀ ó máa ń gbà lọ́wọ́ wa.
Kí lẹ̀ ń pè ní title?
So because a máa ń hábọ̀, ó ń hábọ̀ wá síbẹ̀, because you know people seeing us there, they will be thinking that we are also àwa lára àwọn dumping boys yẹn. Wọ́n believe gbogbo ẹni tó ń wọlé jáde. Ìmọ̀lẹ̀ mọ́sẹ̀ kí ní pé kí ni wá wà ní hotel, àwọn nǹkan wa ó wà ní hotel tá a san permanent, tá a máa ń ọ̀bóyá ilé tá a gbà àbí nǹkan bẹ́ẹ̀. So bá ṣáà ṣe ń lo life yẹn ni. So first, ìgbà tí màá wá ní first robbery case ah, first robbery case tí mo ní, mo kọ́kọ́ ní ní 19, mo kọ́kọ́ ní kan a settle ẹ̀, kò gbé mi lọ prison. Mo wá ní kan ní 1993.
Ok, wọ́n máa ń settle robbery case?
Ah, wọ́n ń settle o. Wọ́n máa ń settle. Irú ìsìn báyìí, ẹjọ́ ọlọ́pàá, ẹ mú mi ní scene of crime, ẹni tó ní scene of crime, like bí a ti jẹ lọ, a máa ń bọ̀, ẹ wá pàdé wa ṣáà Tó wa lóru, ẹ wá mú wa.
Lọ́nà. Bóyá bíi kí lẹ mọ̀ ń pè é, checkpoint.
Ẹ̀hẹ́n. So tẹ mú wa bẹ́ẹ̀, ọ patrol tó ń kọjá tó kàn déédéé rí suspicious movement, and by then sometime àti lọ́ọ́ máa dàgbà irinṣẹ́ wa ní wọ́n fi máa ń ní upper hand bẹ̀tà bá exchange náà ń gbà yẹn ń gbà mí. So èmi dẹ̀ ní mo ní kinní kan sà, tí máa ń lọ operation, máa ń gbàdúrà yẹn.
Àbí ìdí tí wọ́n fi ń pè yín ní pásítọ̀ nìyẹn?
Ẹ̀ so wọ́n wá bẹ̀rẹ̀ sí ní pé àti bẹ̀ wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pè mí ní pásítọ̀.
Tẹ́ ẹ bá ń lọ sí operation, báwo lẹ ṣe máa ń gbàdúrà yín?
Bẹ́ẹ̀ni. Màá di ọwọ́ àwọn tá a fẹ́ jọ lọ mú. We always before.
Ẹ fẹ́ lọ jalè?
Bẹ́ẹ̀ ni, màá ní ẹja gbàdúrà. Ṣé mo sọ fún yín, mo nípè láti kékeré. Then ìgbà tí mo wá wà ní Kaduna yẹn ní
Ẹ̀dùn òmu ní interest o.
Ẹ̀sà.
Ẹ di ọwọ́ àwọn tẹ́ fẹ́ jọ lọ jalè.
Bẹ́ẹ̀ ni.
Àdúrà wo lẹ gbà?
Màá ní
Bó kí ni prayer point tí ó lè?
Màá ní, "Bàbá wa, a dúpẹ́ lọ́wọ́ yín o, torí pé ẹ jẹ́ ká rí àsìkò yìí. À ń lọ báyìí o. Olúwa, ẹ má jà kàgbá kò já lọ ká bọ̀. Nǹkan tá a máa jẹ, tá a máa mu là ń wá lọ. Bàbá, má jà pàdé nǹkan tó máa jẹ wá o."
Ah, prayer point tí ó lè ń tá a jẹ tá a mú là ń wá lọ o, bàbá mọ̀jà pàdé tí ó jẹ wá. Prayer point tí ó lè ní ẹ.
Tí n bá ti wá, even nínú wọn gbà míì, wọn nínú wọn ò ní fẹ́ join mi láti gba àdúrà yẹn. Wọ́n máa sọ wípé, "À, a fẹ́ lọ jalè, à, a fẹ́ lọ jalè, ẹni ká máa gbàdúrà pé kí ni à tó bá ti gbàdúrà máa tẹ̀lé mi." Kí ló fà á tí mo fi máa ń gbàdúrà ni wípé torí gbogbo àwọn tí mò ń gbàdúrà yẹn, àwọn yẹn wọ́n máa ń lo oògùn ìfúnpá, ìgbàdí, gbogbo ẹ̀ wọ́n á ti jẹ́, wọ́n á fún mi. Èmi kan á lọ forúkọ mi ṣé wá. Reason tí mo fi ń gbà ni wípé tí mo fi ń ṣe oògùn ṣe, nígbà tí mo wà ní kékeré sà, tí mo stubborn, ìyá mi ò tí kú báyìí, kò síbi tí wọn ò gbé mi dé rí ní gbogbo ilẹ̀ Yorùbá.
Wọ́n tún lọ sílẹ̀ Ìgbò. Gbígbé tó ń gbé mi sànú tó fi gbé mi lọ sí, bóyá kí n porúkọ, máa porúkọ bẹ̀rẹ̀ fún yín lẹ́yìn kìíní tó débẹ̀ tí wọ́n fi lè jówó kìíní mi. To the extent pé bàbá mi lọ gbé mi ti Muslim kan ní Ògìdí ní Kwara State then, pé kó máa tún wọ̀n tún fún mi. So kí ló fà á ní pé gbogbo oògùn tó ń ṣe kò ṣiṣẹ́. Yes, kò, because they try their best for me to ṣe understand.
Kẹ́ lè jọ́mọ gidi.
But yet irọ́ ni. Mo padà dádìgbé, mo padà ṣẹ̀wọ̀n.
Lẹ́yìn ṣe máa ń gbàdúrà tí bá lọ sí operation.
Bẹ́ẹ̀ ni. Mo fi ń gbàdúrà.
Ọ̀ya.
So that was the reason why I don't do charm. Mi ò ń ṣe o. So àwọn á máa wo pé àwọn ọmọ yẹn máa ń sọ surprise mi, abẹ́ lọ bá tèèyàn jẹ́, abẹ́ lọ jalè, ẹ máa ní ká gbàdúrà pásítọ̀. Màá ń tó bá ti gbàdúrà, má tẹ̀lé mi. So wọ́n á ń tẹ̀lé mi. Reason tó ń fi ń tẹ̀lé mi pé mo ní discerning spirit. Ṣé ẹni sàtẹ́ bá kó sí bíbá ẹ̀, bóyá àpò yẹn lẹ́lòmíì á lọ pé kínní, mo lè ní kó kàn jẹ́ ká wo ẹ̀yìn fóònù yẹn, àmọ́ wọ́n rí pa máa ń bá ń bẹ̀. Wọ́n dẹ̀ tún rí i pé ibi pé ìgbà yẹn wọ́n máa ń pè mí ní blessing pastor, blessing pastor. Wọ́n tún máa ń dúra wọn láti tẹ̀lé mi, despite the fact wọ́n máa ń pa wọ́n lẹ́yìn mi. Wọ́n máa ń pa wọ́n. Àwọn 41 náà pa lẹ́yìn mi, we are 42. Nígbà tí mo ti ẹ̀ka tí mo kà tí mo bẹ̀rẹ̀ Wọ́n 41 bí pé èmi nìkan.
Wọ́n wá pa 41. Ẹ̀yin nìkan náà pa nìyẹn.
Ẹ jẹ́ máa sọ bí wọ́n ṣe pa wọ́n.
Ẹ ṣáà wò.
Bí pé ń sìn sà àlọ́ operation alámùtíà, ẹ mọ̀ túmọ̀ alámùtíà?
Kò, èmi ò mọ̀, ń jalè rí.
Ọ̀ká fó, bí pé ń sìn bá ṣe ń lọ, ọ̀ká fó.
Kí ló ká fó? Àṣírí tú.
Àwọn patrol wa bẹ̀rẹ̀ sí, àṣírí tú. Àwọn patrol wa bẹ̀rẹ̀ sí ń lé wa ní pé mọ́tò tá à ń gbé àti abandon ẹ̀, pilot gan ti já, everybody ti já. So èmi àti èèyàn ti bracket, àwa méjì àti bracket báyìí títí dè ní ààrẹ nìkẹrin yẹn o, pilot gan sá. So a bracket báyìí sá, mò ń gbọ́, ó bà mí, mo kàn gbọ́ àwọn méjèèjì balẹ̀, kò bà mí. Many occasions like that. Then again, ẹ mọ̀ SARS, tẹ bá lọ SARS ní ẹ̀kan, tí wọ́n bá lọ SARS lẹ́ẹ̀kan sá, nǹkan tó bá mú tó lọ ẹ̀kejì as a ẹ mọ̀ pé they deal with criminals, nǹkan tó bá mú tó lọ ẹ̀kejì sá, ò lè jáde.
Ẹ̀mí ló lẹ́yìn lọ.
Mo lọ SARS lẹ́ẹ̀mẹ́fà. Àwọn tá a jọ ń lọ, wípé kan pa wọ́n, wípé kan ní kan kó wa jáde, wípé ní tíátà ni òtún wọ́n lè kó wa jáde ní nǹkan bíi 11, tàbí gbà míì ó lè jẹ́ bíi nǹkan bíi 8, torí ọ̀gá wọn á ti kúrò ní nǹkan bíi 4, 5, á ti kúrò lọ́fíìsì. Gbà iná máa ń sábà ń pààyàn. So tó bá ti nǹkan kó wa jáde ẹ̀, ó máa ń yà àwọn tó wà nù sẹ́ẹ̀ lẹ́nu pé ìgbà míì wọ́n á pa mẹ́tẹ̀ẹ̀ta, èmi nìkan. Ìgbà míì wọ́n á kó wa jáde, wọ́n á ti dè wọ́n, wọ́n á ti kíkíní bọ̀ wá ẹ̀ sáàkì bọ̀ wá lórí, kò ní sí kíní. Tẹ́ bá gọ́gù orúkọ mi, ẹ̀ rí ní nǹkan 2015. Ìgbà yẹn náà wọ́n tún fẹ́ pa mí, àti ìgbà yẹn ló máa jẹ́ ẹ̀kẹrin tí mo lọ SARS. Mo ti lọ ń Ìbàdàn, SARS Ìbàdàn yẹn mo lọ. Kí ni wọ́n mọ̀? Yes, mo lọ SARS Ogun State mo lọ, àti tìkẹjà yẹn ò tiẹ̀, tìkẹjà yẹn ní olè. So wọ́n wá ti ń wò ó pé, "Ah, this boy dey do juju o." So ní 2015 yẹn náà sọ pé wọ́n máa pa mí. Wọ́n ti mú mi jáde, wọ́n ti dè mí ní ọwọ́ àtẹsẹ̀ sẹ́yìn, wọ́n ti ṣe, wọ́n ti wá kí báàgì bọ̀ mí lórí, àpò ṣaka wọ́n ti kí bọ̀ mí lórí, ṣaka tẹwa yẹn ní o ògógó, wọ́n ti kí bọ̀ mí lórí. So wọ́n wá da ògógó lé mi lórí, wọ́n ti tú sẹ́ni, wọ́n ti pray, wọ́n ti ṣe everything, wọ́n ti ṣe. SARS gan tún máa ń pray tó bá fẹ́ pààyàn. So wọ́n ti ṣe gbogbo ẹ̀ ẹ̀ sà. Wọ́n kàn ní kí n wọ́n ní ẹnì kọ́kọ́ wá sọ fún wọn pé òun dẹ̀ ní junior rank, kò yẹ kó gbọ́rọ̀ sí lẹ́nu. Ó ní, ah, ó ní ọ̀gá tó bá máa sọ̀rọ̀ kan, ó ní ẹ̀jẹ̀ ẹ̀ níwò pọ̀rọ̀ ọmọdé, ó ní this man can still be useful to God o.
Oh oh.
So bó ṣe sọ̀rọ̀ yẹn, wọ́n ní you don't come be that. Ah, ó ní ọ̀gá, you know say I no be Christian, I no be pastor. Wọ́n ní can be useful. So wọ́n ní wẹ́ make ó yá, wetin you wan talk? Wọ́n ní ọ̀gá, let's try this man. Ó kàn béèrè lọ́wọ́ mi ni, wọ́n ní ó yá, over to you. Ó ní ọ̀gá, wọ́n dè mí o, wọ́n ti everything ni mo kàn, ọ̀rọ̀ ni mò ń gbọ́ o. Ó gbẹ́sẹ̀ lé mi lórí báyìí síbẹ̀, wọn ò bí mi dáa kí n wúkọ́. So ó ní do you, ó ní you say you have mother. Ó ní do you know only one thing that can save you? Do you know your mommy's number? Fóònù ti sọnù, gbogbo everything ti lọ. Wọn SARS ò ní ever lọ sọ́fíìsì pé wọ́n fẹ́ lọ mú fóònù wa kó pè yàn tó bá ti fẹ́ pa ẹ́. So ẹ sir, even now sir, even now I don't know my mother's number of her. But then Holy Spirit just, because I will see his Holy Spirit, mo dẹ̀ pé ó dẹ̀ normal. As at 11:30 lálẹ́ sà, mummy mi dẹ̀ gbé kọ́. My mother is 81 years now. Ẹ wo iye tó ń jẹ́ ní 2015 sir, 70 something, nílùú òkè ní Kàrí Àkókò, not even in Lagos. Ẹ mọ̀ pé Lagos wọ́n máa pẹ́ kó tó sùn.
Network lè tún má dáa.
Ẹ ṣé, wọ́n dẹ̀ gbé. Unknowing to me that my mother was on fasting for me, she's praying then. Ó kàn ní kí n máa sọ̀rọ̀ ní pé ìwọ kì yóò kú kúkú kan bí kò ṣe yíyè. That is Psalm 118 verse 17. Mo ní mọ́ mi kú yẹn ló dé báyìí. Wọ́n ní máa sọ́sẹ́ ọkọ̀ já fún ìgbà lọ́wọ́ mi ni. Ó ní Who are you? Are you the mother? Ó ní, "Who are you? Are you the mother?" Ó ní ẹ mummy ní ẹ. Ó ní, "My son." Ó kọ̀ gbà. Ó ní, "We want to see you in Ikeja, sir, before 12 tomorrow."
Oh oh.
Ìyá mi dẹ̀ débẹ̀ ní quarter to 12.
Láti Kòǹdó.
Bẹ́ẹ̀ ni sir. Even ìgbà tó ti dá mi padà sínú cell tí kíní ti rí wa, president tó ti rí mi pé ah.
President Nàìjíríà?
No, president wa nínú cell ní SARS. Ó ní, "Ah, this man, anyhow you know God, dey go worship and dey go serve God." Ó ní because e no dey happen like that.
Pé kán mú yẹn jáde gbé fẹ́ pa.
Bẹ́ẹ̀ ni sir.
Tí wọ́n ti tu ọtí sí lórí, tu oríṣiríṣi.
Bẹ́ẹ̀ ni, ó ní e no dey happen like that. Ó ní e no dey happen like that. So mo wá ṣàtú, Ọlọ́run tó bá mi ṣe títà tí bá dẹ̀ ṣe yẹn fún yín pé kínní irọ́ o, owó tó ń gbà yẹn kán lè gbé yín lọ sí prison tún ni o.
Ìwé láti fi yàn lẹ̀.
Oh, irọ́, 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 irọ́ o, wọ́n á gbé lọ sí kínní. So ṣé wàá rí, mo wá bẹ̀rẹ̀ robbery yẹn. Mo rí pé ìgbà tí mo máa kọ́kọ́ lọ, mo ṣe 7 years, 93 to year 2000, the first kínní. So ibẹ̀ ni mo ti pàdé boy kan mo ti mọ̀ tẹ́lẹ̀ níbi tá a máa ń tajà sí ní Òṣòdì. So boy ẹ wá ní òun fẹ́ introduce mi sí business torí mo help ẹ nígbà tí mo ń face robbery. Ọlọ́run ló lò mí gbà mí jẹ́, Ọlọ́run ò jẹ́ kó kú. Mo máa ń fún lóúnjẹ torí robbery ló máa ń lówó ń bẹ, àwọn stealing ò kì í lówó. Bọ̀bọ́ yẹn wá introduce mi, ó ní pastor ẹ̀ mọ̀ kí mo sọ pé wọ́n ti ń pè mí pastor. Mo ní ẹ, ó wá sọ, ó ní kí n máa lọ máa fọ́ ṣọ́ọ̀ṣì kiri. Ah, ó ní Aláùsá. Ah, ó ní ẹ̀gbọ́n ní ẹ̀ tí ó ní jáwó ló jáwó ń sìn. Ó ní gbogbo àwọn keyboard wọn, piano, gbogbo nǹkan yẹn ń jìn, everything. Ó ní ẹ tún máa bówó ń bẹ̀. Ah, ó ní ṣe ẹ̀wọ̀n àmì. Mo ní Aláùsá, mo ní láyé láyé ẹ̀. Mo ní gbọ́ pé mi pastor, ó dẹ̀ ní kí wọ́n lọ máa rob church. Ọ̀, ó ní ẹ̀gbọ́n gbàgbọ́ ní ṣèbí alias ni ìbọ́lápẹ́ máa ń gbàdúrà ní òun pé yìí pàṣẹ pastor gidi nìyí ni. Ah, ọ̀rọ̀ yẹn touch mi. Ṣé mo wọ́n tó bá kọ wájú sí ẹ kó tá Ẹ̀hẹ́n, tó bá kẹ́yìn.
Kéèyàn tá.
So mo wá lọ. So along that line, mo tún ní robbery case, mo lọ prison, mo jáde. Mo kàn rántí nǹkan ọmọ yẹn ni pé, ah, after all, ta ni ṣọ́ọ̀ṣì help? You know, I told you earlier that when my father brought me down to Lagos, it was a pastor.
Bàbá yẹn ló náwó gan ni Genesis wàhálà.
Yes, that yes, that make my journey bend. So mo wá rántí because nígbà tí mo wà ní primary five sir, ibẹ̀ mo ti ṣe common entrance àti mo ṣe first ní gbogbo local government méjì tí wọ́n mo fi lọ sí second. So mo wá rántí mo ṣe four nìyẹn, mo bẹ̀rẹ̀ sí fọ́ church nìyẹn. Àkọ́kọ́ bẹ̀rẹ̀ lẹ́kọ̀ọ́, àbá Èkó jẹ́, àbá Èkó jẹ́ gan-an. A fọ́ church lóríṣiríṣi lẹ́kọ̀ọ́, a ṣe.
Kí lẹ máa ń gbé?
Àwọn piano.
Ṣé ẹ máa ń gbé mọ́tò lọ ni?
Ẹ màá ti mo ní driver tó máa ń gbé mi, but gbogbo bí mo ṣe ṣe tó sà, gbogbo churches tí mo lọ ṣe, ó máa funny tí n bá sọ because ń jọ mi sà, mo máa ń rob ṣọ́ọ̀ṣì méje papọ̀ and mi ò ń láàrin ọ̀sẹ̀ mo máa ń ṣiṣẹ́ tó tí n bá wà ń gbòòrò ni o, mo máa ń ṣiṣẹ́ tó ẹ̀ márùn-ún. So gbogbo ṣọ́ọ̀ṣì tí mo kìkì Èkó nìkan sà, ṣọ́ọ̀ṣì tí mo rob lẹ́kọ̀ọ́ nìkan, a máa fi 4,000 plus to 5,000 ní Lagos State all together. So gbàyẹ ojú ò tí là sí kíní ẹ̀mí ní sàmà àwọn tó ń fọ́ ṣọ́ọ̀ṣì náà all over the country.
Ẹ tún lẹ́gbẹ́.
Bẹ́ẹ̀ ni, all over, èmi ní sàmà wọn. Òṣòdì gógógó ní base wa.
Oh oh.
A wà ní, tẹ bá mọ Òṣòdì dáadáa, tẹ bá ń bọ̀ láti Anthony, tẹ bá ti dé Òṣòdì lórí bíríìjì yẹn, ṣe mọ̀ pọ́nà kan wọnú Òṣòdì báyìí kọ́ lọ́nà Mile 2? Ṣé níbi tó fẹ́ wọ ẹ̀ bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni tẹ bá wọn dé pọ́jà kan wà bí tó ń ṣe terminal sí tẹ́lẹ̀, tó máa ń to generator sórí ẹ̀, tó ń ta electronics, ibẹ̀ ni base wa tẹ́lẹ̀ tá a ti máa ń ta gbogbo nǹkan tá a bá kó, electronics, gbogbo ọjà. Bẹ́ẹ̀ nísìnyí báyìí, wọ́n ti move lọ sí Bọ́ládé l'Arena tí àmì yẹn ẹ̀ mọ̀ pé àwọn àmì ní ibì kan ní Arena Bọ́ládé, ibẹ̀ là ń ta gbogbo nǹkan tó bá jí sí nsìn. Any musical instrument tó bá jí the whole federation, ibẹ̀ ló máa kọ́kọ́ wọ̀. Ibẹ̀ ní first Lagos fún wa. Then from there, ó lè wá move lọ Ládìpọ̀. Then from Ládìpọ̀ or from there, ó lè move lọ Sálábà.
Ọ̀rọ̀ ọgbà yẹn lẹ̀ ń sọ yẹn o, kì í ṣe ti sìn o.
No, kì í ṣe ti sìn. So no, up to date, sir.
Wọ́n sì ń ṣe bẹ́ẹ̀ náà.
Bẹ́ẹ̀ ni àwọn èèyàn ẹ̀ ṣe rí nǹkan tó tún wà yẹn káwọn boys yẹn pọ̀ sí, sir. Mo máa ń sọ pé I will keep on exposing them. Tó bá pàdé mi, kò sí nǹkan tó lè fi mí ṣe, sir.
Wọ́n mọ̀ lé wá yín wà. Ojú yín máa ń hàn kámẹ́rà.
Ẹ jẹ́ kó wọn nǹkan tó ń gbénú mi ojú tiwọn lọ. Màá tún sọ nǹkan tó ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ 3 yìí fún yín, sir.
Oh oh.
Ṣe rí àwọn boy tó ń pickpocket lásán lóṣòdì sà, tó ń pickpocket kiri, àwọn ọmọ Ìgbò tó wà lọ́jà yẹn, wọ́n á lọ máa engineer wọn, wọ́n á ní kó lọ máa gbé instrument wá, wọ́n á lọ cheap.
Náà ń sìn yẹn, wọ́n á níṣẹ́ yẹn ó ṣe kínní, wọ́n dẹ̀ lè gbé keyboard 3 million wá sà, wọ́n á fún wọn ní 100K. Ṣọmọ tó jáde látàrọ tó lọ pípọ̀ rẹ̀, tó yẹ pé gbàdúrà fẹ́ yọ owó gan, bóyá nǹkan tó lọ yọ ọ́nú àpò gan, bóyá bíi 1,000 ní tó ń nà pa síbẹ̀, tó lè wá rí pé nǹkan ń lọ ṣọ́ọ̀ṣì tó ń gbé wá, wọ́n á kàn sáré gbà bẹ́ẹ̀ tí wọ́n mọ̀ pé mi nìkan ni mo torí èmi máa mo gbọ́n ṣe ọ̀nà sáà mo lọ sí máa lọ ná ẹ̀ tí ọ̀nà sáà máa jẹ́ kó mọ̀ pé iye báyìí ló bá dé. So wọ́n máa ń fún èmi ní respect yẹn. So ṣe rí, mo wá bẹ̀rẹ̀ sí ṣàǹfọ́ kínní yẹn kiri. Ìgbà tí mo bèkó jẹ́ tán, mo move kúrò lẹ́kọ̀ọ́, mo wọ Ògùn State. From Ògùn State, mo wá sí Ìbàdàn.
Ẹ fọ́ ṣọ́ọ̀ṣì Ìbàdàn yìí náà?
Ah, Ìbàdàn mo ti fọ́ church tí mo fi ṣe súná ọmọ mi náà, ni mo fi ṣe némi.
Ó ó.
So
Àwọn àdúgbò wo lẹ ti fọ́ ṣọ́ọ̀ṣì Ìbàdàn?
Ah, ṣe rí gbogbo challenge lẹ́ẹ̀kì mọ̀ gbogbo Fẹ́lẹ́lẹ̀, gbogbo Adéọ̀yọ́, àwọn New Garage, then àwọn Ẹgbẹ́dá, Olúwo, gbogbo ẹ̀ mọ́bẹ̀ yẹn, àwọn kí lorúkọ Ẹlẹ́yẹlé, àbí Ẹkíyẹlé ni, gbogbo ó ṣàpọ̀ lóríṣiríṣi sà nìbàdàn yìí nìkan. Ṣọ́ọ̀ṣì tí mo fọ́ nìbàdàn yìí sà, torí máa ń lodge kiri hòtẹ́ẹ̀lì. Even mo lodge sí hòtẹ́ẹ̀lì kiri tó wà ní downtown, ẹ mọ̀ bẹ́ẹ̀, mo lodge síbẹ̀ dáadáa tí mo lo nǹkan bíi one month. Máa tún ti ah, so mo máa ń lodge kiri ńgbà yẹn ni máa ti fẹ́ wá ṣe operation. So ibi tí bá rí pé mo lọ operation sí sà, ibẹ̀ ni mo lè lodge sí hotel to close to why I'm still in a particular hotel. Bẹ̀ máa ẹ mọ̀ bó irú nǹkan tí mo gbé dání sí, mo kàn gbé nǹkan tí mo fi ń deceive àwọn ọlọ́pàá ńgbà yẹn. This is the list of my account nígbà yẹn. So màá ní ah, nǹkan tó wà bẹ́ẹ̀ lélẹ̀, eléyìí ni mo kàn ń fi change sí, and it's just like be close to 10 million.
Ẹ jẹ́ n wò ó.
Ní lélẹ̀ sà. So nígbà tí mo fẹ́ tí wọ́n béèrè tí mo Ẹ bẹ́ẹ̀ tó yẹn ni mo kàn ń.
Close to 10 million rèé. Ok, ilé ilẹ̀ máa ń kí lẹ máa ń fi lè ṣe báyìí?
Eléyìí báyìí, ìgbà tí ọlọ́pàá tó ń ṣe kí nígbà yẹn tó jà ń ṣe, so mo wá gbà fún wọn pé òkè, pé kàn wo nǹkan tó wà ń bẹ, pé kì í ṣe pé mo dẹ̀ l'account bíi mẹ́rin. So eléyìí sí báyìí so that wọn ò ní rí púpọ̀. Ìdìmọ́tò bá ti rí púpọ̀ owó ń bẹ̀, wọ́n máa bill yín jù. So mo jẹ́ kí wọ́n rí pé nǹkan tó wà ń bẹ pé kò ẹ̀ hẹ́n. So mo ṣáà bẹ̀rẹ̀ sí í ṣe àwọn nǹkan yẹn bí mo ṣe ń ṣe. So màá bẹ̀ wọ́n sábà mú mi ní scene of crime. Ṣẹ́ni tí bá ti lè wọlé sí ṣọ́ọ̀ṣì báyìí sá, èmi àtàṣọ bìtà àti gbòmí ni. So màá máa mú, má dẹ̀ ti lè dé altar báyìí, màá dọ̀bálẹ̀ sórí altar gbalaja.
Máa dọ̀bálẹ̀ sórí altar gbalaja.
Bẹ́ẹ̀ ni. Tó máa ní, "Olúwa, ó ti dé o, nǹkan tí màá jẹ ni mò ń wá o."
Lórí altar ṣọ́ọ̀ṣì yẹn?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. "Olúwa, ṣàánú, má jẹ́ n pàdé nǹkan tó máa jẹ mí o. Tó bá ti jẹ́ pé ìránṣẹ́ Ọlọ́run tó wà níbí báyìí, pásítọ̀ ọbẹ̀, tó bá ti jẹ́ ìránṣẹ́ ẹ̀ lóòótọ́ ni tí ò ní ṣùgbọ́n, mo ní jẹ́ kán mú mi bẹ́ẹ̀. Tí kì bá ti ṣe ìránṣẹ́ Ọlọ́run lóòótọ́ tó ní kọ́mátò náà jẹ́ lẹ́ṣẹ̀, jẹ́ kí n jẹ lọ."
Mélòó lẹ jẹ lọ?
Ah, ó pọ̀, bẹ́ẹ̀ tí méjì kan ní comma sà. Màá dẹ̀ sọ.
Ẹ mú 4,000 lẹ́kọ̀ọ́, bíi 2,000 Ìbàdàn.
Bẹ́ẹ̀ ni.
Méjì wá jẹ lọ.
Ẹ, méjì jẹ lọ, ọlọ́ba bẹ́ẹ̀, méjì jẹ lọ.
So tó túmọ̀ sí pé ọ̀pọ̀ pásítọ̀ ló lẹ́sẹ̀ nù o.
Because méjì yẹn ni wípé ìkan ní kíní bíbá ẹni sà, Ìbàfò. Ẹ mọ̀ ìkan tó ń pè ní Kára Ìbàfò sà, Kára Ìbàfò bẹ́ẹ̀ ní ká tó dé Mountain of Fire, ibi táwọn máa là wà, Redeem yẹn wà lẹ́yìn bẹ́ẹ̀. Ẹ sà, mo ti jẹ, mo ti ṣe everything sà. Ǹjẹ́ believe pé mo dẹ̀ sùn lọ lórí altar sà? Kò ṣẹlẹ̀ sí mi rí sà.
Àbí kinní tẹ́ ẹ mú yẹn ni?
Irọ́, èmi kẹ̀ ṣe bí nǹkan tí mo fi ń jíjà ni. So kò ṣẹlẹ̀ sí mi rí sà.
Ibẹ̀ náà ti á mú yín.
Ẹ náà, ẹ̀mí ibi tí mo ní mo fọ́ lẹ́kọ̀ọ́ ni tí mo dẹ̀ wá síbẹ̀ yẹn pé kí n kàn, kò ṣẹlẹ̀ sí mi rí. Ah, ìránṣẹ́ Ọlọ́run sọ pé òun sọ, ó lóun lọ́lọ́run méjì. Ó lóun fi kan gbà tán mú mi torí ṣé mọ̀ ibẹ̀ yẹn ni wọ́n ń pè ibìkan nílé ijó. Àwọn tó bá máa gbọ́ kí ni wọ́n máa gbọ́, ibìkan ni wọ́n pè kan ní wọ́n pè ní Rasta ní Báfò. So security tó wà bẹ́ẹ̀, OPC ni, ó ti lọ ṣe fàájì ní Rasta, ibẹ̀ ló wà, ó tún gbowó bẹ̀. Then ẹ mọ̀, a máa trace àwọn ọmọ yahoo. Ó wá lọ fi mí gba rank láàárọ̀ ọjọ́ kẹrin ẹni tó ṣẹ̀dé ní after 6. Èmi tó yẹ pé hardly ní 5 máa fi lù bá mi nínú ṣọ́ọ̀ṣì sà. Ẹrù ti lọ, ẹrù mi ti lọ.
Ó wá ń sọ bíi pé òun ló mú yín.
Ẹ ṣe òfin, ó dùn mí. Wọ́n á gbé mi lọ sí Bàfò police station, but as God will have it, wọ́n fi mí lẹ́yìn station yẹn náà. Mo lò some days, wọ́n fi mí lẹ́yìn bẹ́ẹ̀ mi lọ sí prison. Then ìkejì ni ní is it not by, ó dà ń pé Bayelsa ni, Bayelsa.
Ẹ lọ fún ṣọ́ọ̀ṣì Bayelsa náà.
bẹ́ẹ̀ ni Ó wá jẹ́ Deeper Life. Ṣẹ́rí Deeper Life yẹn sà, orí mi ti ẹ mọ̀ bíi pé window ní sà, kíní ni mo máa ń lò, jígà. Ẹ mọ̀ orí jígà ẹ òní mo máa ń lò. Ẹ tí má ti lò tán, máa jù sọ mi ń gbé mi, torí àwọn ìlú tí mo lọ, ìwé bí ni máa ń ṣe. So mo ti wá ṣe, mo ti ga, orí mi ti wọnú sáà nǹkan tí mo ti yí kúrò lára ògiri tí mo ti ga, orí mi, àwọn ibi tó ń kó sí, orí mi ti wá wọlé, ẹsẹ̀ mi ti kúrò lẹ́sà. Ẹ sà, Mo ti wà ń bẹ̀ láti nǹkan bíi 2:30 lóru. Àwọn tó dẹ̀ mo ti struggle, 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 ẹ̀mí ti fẹ́ bọ́ lára mi. Àwọn tó dẹ̀ máa wá gbá ṣọ́ọ̀ṣì, wọ́n ti dé. Deeper Life máa ń tètè bẹ̀rẹ̀ program, wọ́n ti dé nìkan bíi 6:30 to 7. Mo dẹ̀ ṣì wà ń bẹ̀. Wọ́n ti wọ the other place pé kọ́ńkọ́n wá wá síbẹ̀ yẹn sà, kán wá kó àwọn nǹkan tó máa lò. Ẹ sà, mi mọ nǹkan tó gbé mi kúrò ní sí, mi mọwọ́ tó yọ mí kúrò ń bẹ̀. So mo wá ẹ̀ẹ̀mejì yẹn péré ni mo ti ní kíní. So ìgbà tí mo wá bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn, tí mo ṣáà lọ títí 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 tí, to cut the story short, mo ṣáà ti wá lọ ẹ̀wọ̀n bíi ẹ̀mọ́kànlá. Tí ẹlẹ́ẹ̀kejìlá tí mo wá lọ, mo lọ Maximum, mo lọ Ìkòyí, mo lọ sí mo lọ Ìkòyí, mo lọ sí kí náà ń pè medium, torí prison mẹ́rin ló wà lẹ́kọ̀ọ́ pẹ̀lú Badagry. Bẹ́ẹ̀ Badagry yẹn, mi ò ṣẹ̀wọ̀n bẹ̀rẹ̀, mo lọ wàásù ń bẹ̀ ni. So
Ọdún wo lẹ ja olè tẹ jà gbẹ̀yìn?
2021.
Lẹ jalè gbẹ̀yìn?
Bẹ́ẹ̀ ni sà.
Kí ló wá ṣẹlẹ̀?
So gbà tí mo lọ jalè yẹn, Winners ní Kogi State. Ẹ̀rọ kí mo sọ fún yín, mo àjàlá ni nígbà yẹn. Tí má ti ṣe wébì, mo gbàgbé ni mo fẹ́ gbé receipt, àwọn receipt tó sì wà ní dání. Bẹ́ẹ̀ ni mo ní receipt to cover. Tẹ́lẹ̀ mi bá ń bọ̀ láti Bayelsa, tó bá jẹ́ Sienna méjì ní sà, kò sí nǹkan kan tó máa ṣe, cover receipt wà, and it's a stolen property. Yes, tó bá dẹ̀ ń pè sà, wọ́n á gbé, "Are you the one that so?" Ààrẹ tí mo scenario yẹn, wọ́n á máa gbé pé yes, ó ti gbogbo ẹ̀ tálè máa ti ṣe. So nǹkan tó máa ń jẹ́ kí n máa ń sábà ń sunu ṣọ́ọ̀ṣì nìyẹn. Ṣé wàá láwọn kéèké tí wọ́n náà tí mò ń sọ pọ́n jẹ́sìn, wọ́n máa ń sábà mú wọn. So 2021 yẹn, mo wá lọ fọ́ Winners ní Kogi State. Wọ́n pè bẹ́ẹ̀ ní Mọ̀pá. Mo wá lọ fọ́ ká tó dé Ìsànlú. So mo wá lọ fọ́. So ìgbà tí mo fọ́ tán, mo lọ lodge sí hotel. Then ǹjẹ́ believe pé gáràjì tí mo ti wá fẹ́ lọ ṣe waybill sà, kò jìnnà sí church? Bẹ́ẹ̀ ni pé dì ní, I don't know, security dẹ́, torí mi mọ bí security ṣe lè pọ̀ tó máa wọ bẹ̀. Mo kó ọ̀kadà 26 ní Redeem with their security. Yes, camp mo ń sọ yìí o.
Bó lẹ ṣe kó sẹ́yìn lẹ́ ń gun abẹ́ ń rù lérí ni?
Mo ṣe rí tí má ti kó ní òru yẹn, ṣé mo pé láàrin Redeem ká tó dé Mòwe sà, ṣé mo pé gbó pọ̀ ń bẹ̀ dáadáa? Then so màá máa gun àwọn igbó wọ̀nyẹn. So tí má ti kó síbẹ̀, ó lè jẹ́ pé jọ yẹn, ó lè jẹ́ pé mẹ́rin mo fẹ́ kó àbí mẹ́ta, màá máa gbé lọ Ṣòdì, màá máa gbé lọ Ṣòdì, màá gbé lọ Ṣòdì. So màá gbé tán, ó lè jẹ́ pé títí 8 màá ti dé, torí kí ló ń jẹ́ kí ní ìdajì yẹn màá ti rìn, so torí mo dẹ̀ ti kíní kan, mi ń sábà rìn lóru. Òru yẹn gangan gangan ni wọ́n number one, that is the first kíní pé okay, ah, ẹni tó ń gbé kíní lọ lóru. So ti mẹ́ kíní ó gbúdọ̀ tó bí 4:30 sí 5 kí n tó wọlé. So gbà tí mo ṣáà ṣiṣẹ́ yẹn tán, mo wá lọ sí garage pé kí n ṣe waybill. Ẹ sà, mo kó kan, mo dẹ̀ jókòó confidently bẹ́ẹ̀ ni pé mi ló lẹ́rù. Ṣọ́ọ̀ṣì dẹ̀ wà nírú ọ́fíìsì yẹn. Àṣé wọ́n ti rí mi, member wọ́n ti ń wá nǹkan, wọ́n ti rí mi, wọ́n ti rí mi, wọ́n jẹ́ wọ́n fún mi lára, wọ́n kàn surround mi ni. Èmi bí mo kàn ti ṣe gbé fún dírẹ́bà pé ókè o, pé kí n fún kí n ṣe o, wọ́n kàn ṣe dìgbàjúbò mi nìyẹn. So to cut it short, mo ṣáà tún dẹ́wọ̀n. Mo dé Kogi prison, wọ́n pè bẹ́ẹ̀ ní Òkè Ìbùkún. Títí mo bá ń sọ̀rọ̀ yìí, mo deny o, but any day tí n bá máa lóore ọ̀fẹ́ àti lọ bẹ̀, I will still go and tell them.
Àwọn náà lè máa wò yín báyìí.
Ẹ ṣe. So mo wá lọ bẹ̀ bẹ́ẹ̀.
Ṣe é ṣe case yẹn?
Wọ́n ṣe case pẹ̀lú mi sà. Wọ́n ṣe case.
Ẹ sì lọ prison.
Yes, wọ́n later withdraw, wọ́n fi mí lẹ̀. Mo lò 6 months. So ìgbà yẹn ṣáà ni mo wá, kí n tó sọ bí mo ṣe bá Jésù pàdé, mo fẹ́ sọ̀rọ̀ kan ṣàtórí mo later help, not me, it is God. Àwọn church kan wọ́n pè ní Good News Baptist Church ní Sùúrùlérè. Wọ́n gbọ́ nọ́mbà mi, wọ́n wá gba nọ́mbà mi pé èmi ní ṣé àmọ́ àwọn tó ń kó kínní. So wọ́n wá pè mí pé kí n wá. Ẹnìkan á sọ pé kí wọ́n máa mú mi mọ́lẹ̀ pé kí ni kí n wá, pé lè jẹ́ pé kí ni pé church ẹni náà tọ̀ mí jẹ́ pé wọ́n fẹ́ kí n wá ṣe program. Ah, mo wá ní kẹ́ni ẹ̀ sòótọ́. Mo ní I'm an evangelist. Ó lóun náà deacon. Ẹ mo ní ẹ sòótọ́ fún mi kan tó wá, ó ṣe wá sòótọ́. Ó láwọn fẹ́ bẹ̀ mí bóyá màá lè bá wọn recover ẹ̀. Ah, mo wá sọ fáwọn èèyàn, sọ wọ́n ní kí n má lọ, wọ́n ní kí n má lọ, but I go to God. The Lord said I should go. Mo dẹ̀ lọ. As God will have it, sir, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún nǹkan tí ó ṣe ń gbà yẹn, because I'm also a chaplain. Mo fẹ́ mú ìmúdání bẹ́ẹ̀ wà lórí kíní mi. So àwọn náà sanwó. At the long run, mo bá wọn, Ọlọ́run lò mí, I lọ get kíní ẹbí tí wọ́n tán ta sí àwọn tó wá jí. Bẹ́ẹ̀ ni, so.
Kí ni wọ́n jí?
Ẹ Montag, ẹ mọ Montag, ẹ kíní ńlá yẹn, keyboard ńlá. Bí first mi so àwa a recover ẹ padà. So àwọn ṣọ́ọ̀ṣì yẹn ló wá sanwó chaplain course mi.
Chaplain dẹ̀ dúró fún pé kéèyàn máa ní access láti lọ wàásù lẹ́wọ̀n, because ìgbà tí mo ṣáà wá, ẹ jẹ́ kí n padà sí bó ń ṣe dàtúnbí. Mo rí àbì kan lẹ̀, tract, wọ́n pè ní One Day. So bí mo ṣe rí kinní yẹn lẹ̀, ó wà glaring, ó wà flashing, ó wà lórí fóònù mi. So mo wá mú lẹ̀, mo dẹ̀ like kí n máa ka nǹkan gan. Mo wá bẹ̀rẹ̀ sí ní kà. Ṣé mo igbó àti ẹ mọ̀ kí n sọ pé igbó àti aṣọ peter máa fi yan operate, because nígbà tí mo jáde ní Kaba Prison lókè ìbùkún yẹn, so mo wá tún fẹ́ lọ operation mi after some days. So mo wá fẹ́ lọ, so mo lè ti lọ sanwó hotel, mo kàn jáde tó mo máa ń ṣe ọ̀sán àtàlẹ́ àti anytime, ó kàn depend location. Like this place now, sir, if there is no security, jẹ́ ṣọ́ọ̀ṣì ni màá sí lọ́sàn-án yìí gangan. Bẹ́ẹ̀ ni sir, mo máa ń sọ fún àwọn ibi tí n bá lọ, màá sọ pé, "Pastor yẹn, sir, this ṣọ́ọ̀ṣì yìí ẹ ní security, ẹ ó ní fence wà, ẹ gbàgbé. Ṣẹ́rí kò dá kí fence máa bo kíní mọ́lẹ̀. Let your fence be, ṣe mọ̀ kó wà ní level bí jẹ́ bẹ́ẹ̀ ni, so that if something is happen." So àwọn àṣeyọrí tí mo ní jù nídìí iṣẹ́ olè, nídìí iṣẹ́ pé à ń fọ́ ṣọ́ọ̀ṣì yẹn sà, ó ní àwọn ṣọ́ọ̀ṣì tí wọ́n fi fence bora wọn mọ́lẹ̀.
Àwọn èèyàn tí ń lọ tí ń bọ̀.
Because ìgbà tí mo lọ sí Adégbà yẹn sà, tí má ti wọlé, mo ti dàbí ọba nìyẹn. So màá faralẹ̀ operate Ìwó Road. Mo ti wá gbé Mazda ayọ̀ city ní full loaded. So mo máa ń sọ fún wọn. Then if you don't have secure, ẹ jẹ́ kí n parí ibẹ̀ yẹn. So mo ṣáà wá ka kíní yẹn ṣá, One Day ní title kíní yẹn. So ṣé mo One Day yẹn ṣá, gbogbo nǹkan tó ń kọ síbẹ̀ kàn dàbẹ́ ni pé mi ni wọ́n ń bá sọ̀rọ̀, bí pé ẹ mọ̀ ń sọ pé one day àwọn iṣẹ́ ibi kan tó ti ṣe rí tẹ́lẹ̀, you won't be able to do it again. And àwọn eléyìí tó tún pinnu láti lọ ṣe, you won't be able to perform it again. And now look round, is there anybody around? Nobody. Who is monitoring me? Mo wá kúrò ń bẹ̀ sà, mo wá padà sí hotel. Omi jábọ́ lójú mi, mo sunkún, igbó jábọ́ lọ́wọ́ mi, mo fi aṣọ bìtà lẹ̀, mo lọ sí hotel. Ẹ̀dẹ̀ wo mi sà, Tọ́pẹ́ Àlàbí ló sọ pé áńgẹ́lì tọ́lọ́run rán sí àwọn ó yàtọ̀ sí tóníkàlùkù. Ẹ̀dẹ̀ wo mi sà, Pásítọ̀ Adébóyè, wọ́n ti wá preach fún wa rí ní ẹ̀wọ̀n ní Kirikiri during the time of Adébẹ́ndẹ̀, bóyá máa ń gbórúkọ yẹn sà. Wọ́n wá preach fún wa ìgbà yẹn náà, Fred àjọ àwọn preach fún wa tọ́gbọ́ olùwà lórí mi ò fò lélẹ̀. Now Ọbádàre, wọ́n gbé mi àtẹ̀gbọ́n mi lọ bẹ̀ kó tó kú. Bàbá fún wa lómi àdúrà ní kò ṣe ohun ti lákùrẹ́, mi ò fò lélẹ̀. Ìjọ yẹn gan, a tún lọ jalè ní Àkúrẹ́, a tún lọ fọ́ ṣọ́ọ̀ṣì, sorry, a lọ fọ́lé gbà mí, a tún lọ fọ́lé. So ẹ wá wo ordinary tract. Sàmú lọ hotel yẹn ni mo ti san advance payment, and in the hotel they don't refund payment. So wọn mo ní mo ti mọ̀, mo kàn gbé báàgì, mo kàn kúrò, mo wá lọ Ìkàrẹ́ straight. Ṣe rí nǹkan kan tí mo fi like ìyá mi dè ní sà, ọdún kọ́lọ̀ ń ṣàánú mi tí màá Ẹ ṣe mi tí máa rí nǹkan fún wọn.
Ẹ lo tó wẹ̀ ní ẹ lè.
Ṣe rí nǹkan tí mo fi like ìyá mi, abiyamọ, abiyamọ tòótọ́ ni. Tó máa pè ń báyìí, máa ní abiyamọ bọ̀já gbọ̀rọ̀ gbọ́ kí tó máa bọ̀ lọ́dọ̀ yìí. Mo pè wọ́n, mo ṣe fídíò kò mọ́, mo ti ń lọ o. So ìyá mi dúró tì mí ní gbogbo ìṣòro tí mò ń ní bẹ́ẹ̀, kò gbá ₦1 olè lọ́wọ́ mi rí.
Oh.
Tí n bá gbówó délé, ìyá mi á pariwo ní olè, olè, ó ti dé ẹgbàrún. Yes, but whenever I'm in trouble, she will be praying for me and she will come to give me food. Mi lè sọ iye ìgbà tí ìyá mi pààrà kirikiri. Ìgbà kan wà, ó gbé mi lọ sí kíní sáà, mo ní case ní Bàrà Prison. Ẹ sà, mo wà ní Bàrà Prison, mo fa wàhálà ń bẹ torí mo jó ní wàhálà gbọ̀ngbà yẹn. Mo fa wàhálà pẹ̀lú DCP bẹ̀, ọmọ Àkúrẹ́ ni wọ́n pè lóògùn tó àṣẹ. Let me call his name, he's now retired. Àtúntòrí àtúpadà jam ní Ìkòyí Prison ní second time. So ó wá ní kí wọ́n gbé mi lọ sí ìsàlẹ̀ ọkọ̀ ní Ṣàgámù sà, ní prison wọn bẹ̀. I was transferred there. Ìyá mi ti dé sí kí lórúkọ ẹ̀, sí Bàrà. Ó tún struggle pé bo ni mo wà, kó ló ṣe wá direct ẹ̀ lọ́bẹ̀, because nobody is ready to tell her, because nǹkan tí mo ṣe mẹ́ẹ̀. So ó ṣáà padà. So ìyá yẹn jìyà gan gidi lórí èmi àtẹ̀gbọ́n mi. This is the mother that bought Faragon gbà 500,000, wọ́n fi kọ́lé tó rà fẹ́gbọ́n mi, àtàmọ́bi tó wà ń bẹ àfi ta tẹ́tẹ́.
Oh.
So irú ìwọ tó bá ń gbọ́rọ̀ yìí, kó jábíyamọ tòótọ́, kí ṣé gbogbo nǹkan tọ́mọ ẹ bá kó wálé láì mọṣẹ́ tó ń ṣe ni kó máa gbà lọ́wọ́ ẹ̀. Now, ìgbà tí mo wá délé, ìyá mi náà ti ń pray fún mi ṣàṣọ. Mo ṣe wọlé, wọ́n kàn ní pé mo wọlé, mo tilẹ̀kùn pa ni, mi gbé nǹkan kan wọlé torí ọba pariwo, wọ́n ṣàdákẹ́. Wọ́n wá rí pé mo kàn pé kọ́ ìyẹn nọ́mbà tí mo rí nínú tract yẹn, máa yẹn pray fún mi. Ha, ó ní kí n sọ kí ni mo ní, I'm not in the mood. Mo ní maybe later. Mo ṣáà ṣe ẹ ṣàǹjẹ́ mo pé later, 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 mo yọ síìmù yẹn pé kí n kọ́. Ṣé mo pé níbẹ̀ yìí sọ pé evil communications corrupt good manners. So if you don't want to belong again, you don't need to. Nǹkan tó bá ní jẹ, má fi run mú. So mo yọ síìmù yẹn pé kí n kọ́.
Ẹ̀mí yẹn ni pé kí n má tí kan. Mo ní sọ wọn, mo ní máa kàn sí mọ́mì mi ní kí n má tí kan. Ìyẹn ìgbà tó ti rí pé mo ti dàbí mo ti ń lọ sórí òkè ṣe gbogbo ẹ̀, mi wá kan. So ǹjẹ́ bí ló pé sẹ́mi yẹn tó padà connect èmi àti evangelist yẹn. So mo wá lọ sórí òkè Arákejì ní Babalọ́lá, mo lọ tọrọ fún àánú. Ọlọ́run wá ní gbogbo ìlàkọjá mi, gbogbo àwọn nǹkan tí mo ti ṣe, kí n máa fi jèrè ọkàn. So that was why mo lọ ṣe kíní chaplain tí mo sọ fún yẹn, kí n lè máa lọ prison láti jèrè ọkàn. So that is how I was converted.
Apá kìíní lẹ gbọ́ yìí. Àwọn ọ̀rọ̀ téèyàn ń gbọ́ tó ń gbomijé lójú èèyàn, àwọn ọ̀rọ̀ tí èèyàn ń gbọ́ tó ń mú ní mọ̀ rò wípé a ṣé bílé ayé ṣe rí rèé. Apá kìíní lẹ gbọ́ yìí. Ǹjẹ́ ẹ wá mọ̀ wípé pásítọ̀ tí wọ́n ń pè wọ́n nínú ẹgbẹ́ adigunjalè tí wọ́n fi lọ ẹ̀wọ̀n lẹ́ẹ̀mejìlá ọ̀tọ̀ọ̀tọ̀, ǹjẹ́ ẹ mọ̀ pé ọ̀rọ̀ yẹn wá padà wá sí ìmúṣẹ? Torí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, wọ́n ti dìránṣẹ́ Ọlọ́run alààyè. Wọ́n wá pàdé ẹnìkan tá a pè ní Àgbàlá Gabriel. Apá kejì lẹ́ẹ̀ ti gbọ́, apá kejì lẹ́ẹ̀ ti wò. Bóò ní ẹ ti pàdé Àgbàlá Gabriel, kí ló tún wá ṣẹlẹ̀ ní ìsìn tó wá di yánpọnyánrin tẹ́ ẹ fi gbúròó wọn ta? Ó dàbọ̀, ó dá apá kejì. Yorùbá ni mí TV. Ẹ subscribe, kẹ́ ẹ tan notification yín lẹ̀.